Lórí òkú Mohbad, òṣèré yìí sọ̀kò ọ̀rọ̀ sáwọn ọlọ́pàá Nàìjíríà. Àfàìmọ̀ ni kì í ṣe òwe ìwọ̀n ní nǹkan dùn mọ́ ní gbajúgbajà òṣèré tíátà àti òǹkọrin ilé wa kan, Tonto Dikeh, ń pa fáwọn ọlọ́pàá báyìí pẹ̀lú bí arẹwà obìnrin tó sábà máa ń ṣeré lédè òyìnbó náà ṣe fìbínú gba ojú òpó ayélujára rẹ̀ lọ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 18 oṣù kọkànlá yìí, tó sì sọ̀kò ọ̀rọ̀ sáwọn ọlọ́pàá ilé wa lórí bí wọ́n ṣe ń fi ọ̀rọ̀ ìwádìí ikú gbajúmọ̀ olórin hip hop nni Ìléríolúwà Ọládìméjì Alọ́ba táwọn èèyàn tún mọ̀ sí Mohbad falẹ̀. Ó ní kí wọ́n yọ̀ǹda òkú ẹ̀ fáwọn láti lè lọ́ọ́ sin bó ṣe yẹ. Obìnrin ọmọ bíbí ìpínlẹ̀ Rivers tó tún mú òṣèlú mọ́ eré àti orin yìí, Dikeh sọ pé ó ya òun lẹ́nu pé pẹ̀lú bí òun ṣe gbarata lórí ikú Mohbad, táwọn sì retí pé kí àwọn agbófinró ṣèwádìí wọn láìsọsẹ̀ kí ìdájọ́ òdodo sì wáyé, níṣẹ́ lọ̀rọ̀ ìwádìí ikú ọ̀dọ́mọdé olórin náà tún wá ń fà bí ìgbín tí kò sì tíì sí kókó kan pàtó téèyàn lè rí dìmú. Nínú ọ̀rọ̀ tí Tonto Dikeh, ẹni ọdún 38, kọ láti fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn síṣẹ̀lẹ̀ yìí, ó ní: "Ẹ gbé òkú Mohbad jáde fún wa ká lè sin tiyì-tẹ̀yẹ o. Ọ̀rọ̀ ìwádìí ikú rẹ̀ tẹ́ ẹ fọwọ́ yọ̀bọ̀kẹ́ mú yìí, tẹ́ ẹ sì tún ń fòní dóní fọ̀lá dọ́là lórí ẹ̀ ti súùyàn. Tẹ́nikẹ́ni ò bá lè sọ̀rọ̀, èmi á sọ̀rọ̀ ń tèmi o. Mo mọ bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe ká mi lára tó, tí mo lo àkókò àti okun mi, tó sì wù mí pé kí ìdájọ́ òdodo wáyé. Bí wọ́n ṣe ń sọ, wọ́n ní ká fún ọlọ́pàá láàyè àti àsìkò láti ṣe iṣẹ́ wọn. Nítòdodo àti fáwọn ọlọ́pàá láàyè tó pọ̀ ju ohun tí wọ́n nílò lọ. Irú ọ̀rọ̀ yìí kọ́ ló yẹ ká daṣọ bò lórí mọ́lẹ̀. Ìdájọ́ òdodo la fẹ́." Bẹ́ẹ̀ ló kọ ọ̀rọ̀ ọ̀hún tó sì fi orúkọ alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin sábẹ́ rẹ̀ láti fi hàn pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lòun ń darí ọ̀rọ̀ ọ̀hún sí. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tó sọ̀rọ̀ lórí ohun tí Tonto Dikeh wí yìí ni wọ́n kín obìnrin náà lẹ́yìn, táwọn míín sì bẹnu àtẹ́ lu àwọn ọlọ́pàá lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ademakismo ní ohun tó fà á tí èsì àyẹ̀wò ìṣègùn tí wọ́n ṣe fún Mohbad kò tí ì jáde dàsìkò yìí, ẹ gbàgbé ẹ̀, wọ́n ti ṣètò ara wọn ni. Prince Nikki 27 ní àmọ́ èyí báàyàn lọ́kàn jẹ́ gidi o. Wọ́n máa hùwà ìrẹ́jẹ tó bá dàsìkò ìbò, wọ́n tún rẹ́ òkú jẹ pẹ̀lú. Irú orílẹ̀-èdè ráúráú wo là ń pè ní Nàìjíríà yìí gan-an náà? Ní ti Black Cross, òun ní ẹ lọ hú òkú ẹ̀ jáde, ẹ fọ̀bẹ là á, àmọ́ ẹ ò fún wa lésì àyẹ̀wò. Ẹ jọ̀ọ́, ẹ yọ̀ǹda òkú olólùfẹ́ wa fún wa ká lọ sin, torí bó ṣe wù yín lẹ̀ ń ṣe òkú ẹ̀ báyìí o. King DY 6371 sọ pé ẹni tó kun ọ̀rẹ́bìnrin ẹ̀ bí ẹran tó wáá kó àgékù òkú ẹ̀ sínú àpò, wọ́n ti ṣàyẹ̀wò sí òkú náà, èsì ti jáde tipẹ́, àmọ́ ikú Mohbad tó wáyé ṣáájú tiẹ̀ kò tí ì lésì. Ṣé àwọn oníṣègùn tó ṣàyẹ̀wò náà ni wọ́n tún ṣèyẹn ni? Báyìí ni kó wá wọn fi èrò rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.